Ni mí, ìrẹ́ ńkọ́? Ẹ káàbọ̀ sí another tantalizing, sumptuous episode of my Ramadan food timetable series. Kí ni mo mú wá fún yín lénìí fún nǹkan tá a máa fi gbé lura ní sáàrí? Ẹ jẹ́ ká gbọ́ àwọn ọjọ́ fi kọrin ni. Poundo yam and ẹ̀fọ́ rírò, poundo yam and ẹ̀fọ́ ẹ́, poundo yam and ẹ̀fọ́ rírò, poundo yam and ẹ̀fọ́ rírò, òun la máa gbé lura fún sàárì. Ẹ wá bá mi fi goat meat nínú ẹ̀fọ́ rírò yín yẹn. Ah, ulala, ẹ má pẹ́ lọ bí iṣẹ́ o, ọwọ́ mi ò sí ń bẹ̀ o. Àmọ́ kẹ́ gbé poundo yam yẹn, kẹ́ gbé lura, kẹ́ wá gbé ẹ̀fọ́ rírò yẹn lura. Ah, all throughout the day, ẹ tiẹ̀ ní màlà pé ẹ gbà àwẹ̀. Ẹ pàdé mi kí n fún yín ní nǹkan tẹ́ máa fi ṣínu tó ti yé yín. Please, please, please and please always share my content. Nǹkan tẹ́ máa fi ràn mí náà lọ́wọ́ nìyẹn, torí èmi náà ràn yín lọ́wọ́ láti máa láti carry gbogbo burden pé, ah, kí ni màá jẹ, kí ni màá jẹ? Kò tẹ́ bá ti dé page yẹn tí mo pé, ah, lady yìí wà ń bẹ̀, ó máa fún mi ní nǹkan tí màá jẹ fún ìṣínú àti sàárè. Ṣé mo try? Ìwọ tó bá fẹ́ ṣe fáwọn needy, tó bá mọ̀ pé o ní time, you want to cook for them, let us know. Slide into our DM. Mo wà kànpé kànpé, torí kí ni? Aláṣẹ ni mí, ìrẹ́ ń kọ́. Ẹ jẹ́ ká pàdé ní èyí tí mo máa fi fún yín ní iftar àti starter. Ramadan Kareem.